Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tó bá ta ara alé rẹ̀ lọ́pọ̀ ni, wàláì, kò ní ríra lọ́wọ́n. Ó ti ń ṣẹlẹ̀ báyìí, kò wá tí ì ṣẹlẹ̀ 2022 tá a wà yìí. Ẹ̀ẹ́rì tí ó ṣẹlẹ̀ kò tí ì ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ̀ wò ó, èló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn láàrin Sanwó-Olú, odidi governor Lagos State, odidi Lagos State governor, ó ń pàṣẹ lórí ntọ́fẹ́ lórí ìlú rẹ̀. Wàláhì, wọn àdá lóhùn. Wọ́n ní order wá látàbújá, order, order from above, order. Àwọn wo ni wọ́n gbé order dìde láti Àbújá tí wọ́n wá dominate Magodo Estate lẹ́kọ̀ọ́? Wọ́n dominate Magodo Estate lẹ́kọ̀ọ́. Ẹni tó wá jẹ́ aláṣẹ state nílẹ̀ Yorùbá nìyẹn o, Lagos State governor ìyẹn Sanwó-Olú, wọn à jẹ́ kó mọ̀ sí, wọn à jẹ́ kí Lagos State governor ó mọ̀ sí. Ẹni tó jẹ́ governor ìlú Èkó, governor ìlú Èkó, kí anything tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ó yẹ kí wọ́n carry Lagos State governor, ó yẹ kí wọ́n carry rẹ̀ along. Wọ́n gbé order dìde láti Àbújá direct to Lagos without the consent of Lagos State governor pé káwọn àwọn ọlọ́pàá kí wọ́n wá dominate Magodo. Wọ́n lé àwọn residents, àwọn tí wọ́n ń gbénu estate yẹn, wọ́n lé wọn jáde. Wọ́n à jẹ́ kí wọ́n rí lé wọ̀, wọ́n à jẹ́ kí wọ́n rí lé sùn. Governor tó sì tó sign pé òun o, òun fẹ́ gbaṣẹ́ o, òun gbaṣẹ́ o láti protect dúkìá àti life àwọn aráàlú rẹ̀, wọ́n á sọ nǹkan kan fún un, wọ́n á sọ nǹkan kan fún un. Ah, subhanallah! Sẹ́ẹ̀rì intan sọ rèé o, òun ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí o, òun ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí o. Àfi ká múra, àfi ká. Àwọn wo ni wọ́n give order yẹn láti federal? Àwọn kan náà sá give order láti federal pé ká wá dominate Lagos, ká wá dominate Magodo. Láì bá múra, ọjọ́ tó bá sọ pé ká wá dominate odidi state, wàláì, bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn tí ò ní sí nǹkan kan. Ṣé gbogbo ọlá rí fídíò yẹn, a rí interview tá a bá ti rí.
Can you call your superior in Abuja and tell them that the governor is here and I'm the chief security officer and that you don't have any business being in my state right now and that I want you to disengage forthwith from here?
Thank you very much, sir. Your Excellency, sir. I'm not here on my own orders.
That's why I'm asking you to make A phone call and tell them, your superior, that I'm here standing in front of you.
I'm here.
Make that phone call.
I'm here. Thank you, sir. I'm here on instruction of the Inspector General of Police to the AGF, sir. And that is why I'm here. I'm too small or too low to call them. Your Excellency, sir, with due respect, sir, you can call them directly, sir. So that they will ask us to leave the
Who is your own superior? So Inspector General of Police ask you to come.
I'm here on instruction of Inspector General of Police to the AGF, Attorney General of the Federation, sir.
I have spoken to the Attorney General this morning, so he's not aware that you are here.
Well, we're expecting the call that we should disengage.
That's what I'm saying to you.
Yes, sir.
Because when I make the phone call, it will be tougher. If you can call and say that the governor is here in front of you, what should you do?
It is not my duty to call because I'm too low to do that, sir.
Okay.
If you call, My men are here.
So where are your men?
They are all over the estate, sir.
How many men do you have here?
I have several of them, sir.
No, what number?
I cannot precisely tell you the number now, sir.
So even if anything happens to your men, you don't even know the number of men that
I know the number of my men I have here.
So what is the number?
We sought for some other people to join us now.
What is the number that you have here?
I'm sorry, sir. Your Excellency, sir.
So you cannot even do an head count of the number you brought.
For the security purpose, I cannot say this is the figure, sir.
So you don't know the number of men that you have brought.
I know the number, but for security purpose, I cannot say this is the figure, sir.
So you know I'm the one talking to you. You said you're an assistant inspector, assistant.
Yes, sir.
What is you?
I'm a chief superintendent of police, sir.
Oh, CSP.
Yes, sir.
Okay.
Wọ́n yí àṣẹ gómìnà, àṣẹ Sanwó-Olú gómìnà, subhanallah, wọ́n yí àṣẹ rẹ̀ dànù. Àwọn wo lẹsẹ bí ń pàṣẹ? Àwọn wo lẹsẹ bí ń pàṣẹ? Ṣe bí Yorùbá ní ń pàṣẹ ni? Ṣe bẹ́ẹ̀ wà níjọba ni? Abẹ́ ṣe bẹ́ẹ̀ wà níjọba ni? Ṣé bí gbogbo yẹn làwa rí tá a fi ń bá yín sọ̀rọ̀ pé ẹ support ọmọ Adéyẹmọ, ẹ support àwọn tí wọ́n ń béèrè fún self determination, ẹ support bẹ́ẹ̀ tí ẹ ní support physically. Ó yẹ kó ní àwọn ọ̀nà tẹ́yìn náà gbà ran tí àwọn èèyàn ń béèrè fún. Ó ló ti ń ṣẹlẹ̀ yìí.
Òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Order from above láti Àbújá, wọ́n send àwọn ọlọ́pàá wá. Àwọn ọlọ́pàá, more than 10,000 police, wọ́n send ẹ̀ wá sí Magodo Estate kán wá dominate ibẹ̀ láì carry Lagos State governor, láì carry rẹ̀ along, láì carry rẹ̀, láì carry. Ṣé ṣùgbọ́n sáwọn lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Sórí rẹ̀ lè ṣẹlẹ̀ l'Àbújá? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kaduna? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Zamfara? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kano? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kano? Ṣùgbọ́n torí pé gbogbo ẹ̀yin governor tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, ẹ̀ tí ì mọ nǹkan kan pé kò sáṣẹ lẹ́nu yín, ẹ̀ tí ì mọ nǹkan kan pé figurehead lásán lẹ jẹ́, ẹ̀ tí ì mọ nǹkan kan pé ẹ̀ kò ságbára kankan lápá yín. Ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀. Tẹ́ ẹ bá mọ̀ ni, tẹ́ ẹ bá mọ̀ ni, ẹni tí ọmọ Adéyẹmọ ń ṣe, ẹ fún ní full support, ẹ sì ràn ọmọ Adéyẹmọ lọ́wọ́, ẹ sì ràn lọ́jọ́ sọ pé ẹni bá ta aráalé rẹ̀ lọ́pọ̀ ni, wàláì kò ní ríra lọ́wọ́n, kò ní ríra lọ́wọ́n. Òun ló ti bóun ló ń ṣẹlẹ̀ yìí, màkàmàkà ni, màkàmàkà ni. Òun ló ti ń kẹ̀yìn yìí, òun ló ti ń kẹ̀yìn, ló ti ń ṣẹlẹ̀ yìí. Ojú ti odidi governor Èkó, odidi governor Èkó, odidi governor Lagos State, ojú ti governor, ìtìjú ló bá kúrò níbẹ̀. Low rank police officer, low rank police officer, governor ń bá sọ̀rọ̀, kódà kò tẹ̀lé àṣẹ governor, kódà kódà governor lóhùn. Kí wàá ní governor, kí wàá lọ jẹ́ chief security state rẹ̀ sí? Ẹ̀dá kan ara àwọn kùdìẹ̀kudiẹ tá a ní bẹ́nu constitution tí wọ́n ṣe tá a ní kò dá lélẹ́yìí, ara àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ níbẹ̀ lélẹ́yìí. Ẹ tí ìjẹ̀yà kankan, gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jìyà ni. Ẹ tí ì mọ nǹkan kan pé ọ̀sáṣẹ lára yín, kò sáṣẹ lẹ́nu yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa fi hàn yín ní 2022 yìí bá ń sọ 2022 tá a wà yìí. Ẹ dàdán mọ̀, ẹ rọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Governor Lagos State, low rank officer, low rank officer, kò dá governor, kò dá Sanwó-Olú lóhùn. Táyà Èkó nínú gbogbo ṣe Èkó ò ṣe fọwọ́rọ́ dànù. Ẹ mọ̀ pé ojú àwọn èèyàn wọ̀nyí, ojú wọn ń bẹ lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé ojú wọn ń bẹ lẹ́kọ̀ọ́? Ṣé ẹ mọ̀ pé aranjú mọ́ Èkó? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ti ń jẹ́ ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, Èkó ló wà. Wọ́n ranjú mọ́ Èkó. All eyes on Lagos State. Gbogbo àwọn tó pera wọn ní Fúlàní, Haúsá ọ̀kọ̀ọ̀kan yẹn, wọ́n ranjú mọ́ Èkó. Wọ́n ṣetán láti gbé Èkó lọ́wọ́ yín, wọ́n ṣetán láti gba Èkó lọ́wọ́ yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wáyé tí wọ́n á kàn send, wọ́n á kó ọlọ́pàá lọ sí Lagos State, wọ́n kó ọlọ́pàá lọ sí Lagos State láì carry Lagos State governor along, láì carry Lagos State governor along. Eh? So gbogbo yín àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ tagìrì, ẹ jí dìde. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ tagìrì, ẹ jí dìde. Àwọn kan sọ pé à ń pèpè, à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lélẹ́yìí. Àwọn tí wọ́n ń ṣèjọba, àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́, àwọn wá bí àlàáfíà ó ṣe, nǹkan ó tó jù báyìí lọ, ó yẹ kí nǹkan ó dáa jù báyìí lọ, àwọn gangan ni wọ́n ń fi ẹlẹ́yàmẹ̀yà tó. Àwa ń pè wọ́n sákìyèsí ni. Àwọn gangan ni wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Tí wọ́n bá ṣe ẹlẹ́yàmẹ̀yà, kí ló dé tí wọ́n á kàn ṣàyédé kó ọlọ́pàá láì lè sọ fún Sanwó-Olú, láì sọ fún Lagos State governor pé ah, nǹkan báyìí, nǹkan báyìí, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ pé into order, kí ni ń ṣẹlẹ̀ ní state yẹn? Táwọn ọba ní mission míì lórí Lagos State, kí ni ń ṣẹlẹ̀ ní state yẹn? Agbọ́ báyìí, agbọ́ báyìí, agbọ́ báyìí, àyà wá solution sí o. Kí ló fẹ́ jẹ́ solution? Ẹ pé ẹni tó jẹ́ chief security state rẹ̀, ẹ pé ẹ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, ẹ kàn ṣàdédé kó thousands of police, ẹ kàn kó wọn wọ sí, ẹ kó wọn lọ sékòó. Ìjọ tó bá máa gba Èkó lọ́wọ́ yín, ìjọ tó bá máa gba Èkó lọ́wọ́ yín, Wẹ́rẹ́ bọ́n ṣe gbà náà nìyẹn. Ó sì níjọ́ kan lé ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.